Ẹ mórí báwo ni wo máa nídìí lọ́ọ̀yà tó solid o. Ṣebí ìrọ̀lẹ́ àná làwọn ọlọ́mọkùnrin kan wá bá mi lẹ́yìn ilé ìjọsìn tán ní ẹ pé wọ́n fẹ́ fi mí access iṣẹ́ kan ọkọ̀ tí ni mo ti ẹ̀ pé mi ò mọ̀ pé robbery ìlúṣẹ́ òun. Wọ́n ní ẹ pé mi ni mo máa gbá front, pé tí n bá ti délé máàlù yẹn, pé màá máa fíṣàn ẹ̀, pé tí n bá ti fíṣàn ẹ̀ dé stage kan, làwọn náà kó bọ́ọ̀lé táwọn á rob máàlù yẹn. Mi ò tiẹ̀ kọ́kọ́ fẹ́ ṣe, àmọ́ ìgbà tí wọ́n á darúkọ 100K deal, òun ló jẹ́ kí tèmi spark pé ókè o, mi ò lè sọ pé mi ò ṣe kò yẹ. Bá a ṣe débi iṣẹ́ yẹn nìyẹn. Ọlọ́run dẹ̀ gbà fún wa, kò pẹ́ ẹ̀ta parí mission yẹn. Bá a ṣe gbówó yẹn báyìí, ká máa sá lọ báyìí, làwọn boys gbogbo wa ká ní ká wọnú, gbogbo wọn ti wọnú mọ́tò, kémi náà wọnú mọ́tò báyìí, làwọn boys tilẹ̀kùn tán gbọ̀n mí rè tán zoom off. Ọlọ́lọ́ ní kí n ní escape route o. Ìbínú yẹn ni mo fi lọ sí stage àti mo lọ fẹ́ jọ wọn sọ àwọn ọlọ́pàá bí ẹ bí èmi àtàwọn boys kan lọ rob o, bí wọ́n dẹ̀ rìbù mi, làwọn ọlọ́pàá bá hold me down síbẹ̀ bí ẹ bí kí n máa kọ statement wo múrí ẹ lọ bá mi gba lọ́ọ̀yà o.